Hello guys, welcome back to my channel. Bunmi Oluko Ede Yoruba is here again for you. If today is the first time you're watching my video, I welcome you, ẹ káàbọ̀ sórí ètò wa. And to all my existing subscribers, viewers, I say thank you so much from the depth of my heart. I really appreciate you. And if you are still contemplating either to subscribe or not, I'm begging and pleading, please support me, encourage me, subscribe to my channel, comment on my videos, let me know where I'm doing good and where to adjust. Like, share. It means a lot to me. Yeah, I'm telling you, it means a lot to me. So please, please, ẹ jọ̀ọ́, ẹ fọwọ́ tago yẹn, ẹ subscribe, ẹ bọ̀wọ́ lù ú. So without wasting much of our time, I'm going to combine two topics, and I'm going to be very brief because they are very, very short. I'm combining verb. I want us to look at what verb is in Yoruba and a simple sentence. Okay? So in Yoruba language, verb, we call it ọ̀rọ̀ ìṣe. Verb is what? Ọ̀rọ̀ ìṣe. Again, ọ̀rọ̀ ìṣe. Ọ̀rọ̀ ìṣe is what? Verb. Yeah. So ọ̀rọ̀ ìṣe is verb in English. Verb in English is ọ̀rọ̀ ìṣe in Yoruba. So, example of ọ̀rọ̀ ìṣe, you know verb can stand on its own. So verb is an action word. A pè ní ọ̀rọ̀ ìṣe, just as we have it, that is how the meaning is in Yoruba. Okay? So a ní wá. No, I want you. Now give me an example of action word. Let us translate it together. Example, I'm listening. You said come, okay? Come in Yoruba is wá. It's different from wa. Wa, do is drive. But wa, me. Say wa. Again. Wa. Again. Wa. Wa is come. Dance. Dance is jó. Dance is what? Jó. Again. Okay, you said run. Run is sa. Sa. Jẹ. Okay. Eat is jẹ. Eat is jẹ. Huh? You said clap. Okay. Clap. Pàtẹ́wọ́. Clap. Pàtẹ́wọ́. Again. Pàtẹ́wọ́. Say it louder. Huh? Rẹ́rìn. You said rẹ́rìn is laugh. Okay. You said laugh. Rẹ́rìn. Okay. So you all know what a verb is in English language. So under the comment section, I want you to write the verb you know and you want me to translate. You know the verbs, but you don't know how to say it in Yoruba. Write it under the comment section. I will respond as soon as possible. Okay? So we are moving to simple sentence. Simple sentence in Yoruba, we call it gbólóhùn kúkúrú. Sentence is gbólóhùn. Again, gbólóhùn. When you hear gbólóhùn, gbólóhùn is what? Sentence. Now, tá bá sọ pé simple sentence. If you say simple sentence, simple sentence is gbólóhùn kúkúrú. Very short. Gbólóhùn kúkúrú. Now we are going to view this gbólóhùn kúkúrú in three forms. We can see it as an action without combining anything, either article, subject, or object. That is verb. Verb is a simple sentence because it's an action. Don't forget that simple sentence is a sentence that has just only one action. It has just only one action, meaning verb is a simple sentence because they can stand on their own. So what I'm saying in Yoruba is, tí a bá sọ̀rọ̀ nípa gbólóhùn kúkúrú, gbólóhùn kúkúrú ó lè jẹ́ ẹyọ ọ̀rọ̀ ìṣe nìkan. A lè fi ọ̀rọ̀ ìṣe nìkan ká fi ṣe gbólóhùn kúkúrú nítorí pé kí ni ọ̀rọ̀ ìṣe lè dá dúró. Nǹkan tí èèyàn kan ṣe, òun là ń pè ní ọ̀rọ̀ ìṣe. Èyí tó túmọ̀ sí pé ọ̀rọ̀ ìṣe ó lè dá dúró, ó jẹ́ gbólóhùn kúkúrú. Again, we can add a subject. Subject in Yoruba we call Olùwà. Eh? Olùwà. I'm not saying Oluwa. Oluwa is God. That is re, mi, re. But this one is Olùwà. Re, do, do. Again, re, do, do. Olùwà. So, Olùwà is a subject.
When we are talking about simple sentence, a bá ń sọ̀rọ̀ nípa gbólóhùn kúkúrú, a lè fi olùwà pẹ̀lú ọ̀rọ̀ ìṣe ká lò wọ́n papọ̀. Gbólóhùn kúkúrú sì ni. So we can add a subject to a verb to make it simple sentence. Example, can I hear you? Victor dance. Victor dance. Ṣẹ́gun jó. Ṣẹ́gun jó. Victor dance. Bunmi speaks. Bunmi speaks. Bunmi sọ̀rọ̀. Bunmi sọ̀rọ̀. Now, note, if the action is still going on, we have a letter to make it a continuous action. Tí má sọ pé Bùnmi ń sọ̀rọ̀, ń yẹn is like is. If I say Bùnmi is dancing, èyí tó túmọ̀ sí ní Yorùbá, we say it Bùnmi ń jó. Ń is, ń is. Did you get it? Don't be confused. We are not talking about continuous, present, past, or continuous. I just shipped that one in just for you to be able to differentiate it. When we are talking about simple sentence, I told you a verb is a simple sentence and they can stand on its own. Èyí tó túmọ̀ sí pé ọ̀rọ̀ orúkọ ó jẹ́ ọ̀rọ̀ ìṣe torí pé kí ni wọ́n lè dá dúró. A lè fi olùwà pẹ̀lú ọ̀rọ̀ ìṣe, ó jẹ́ gbólóhùn kúkúrú. Bí fún àpẹẹrẹ, Ṣẹ́gun jó. Ṣẹ́gun jẹ́ olùwà. Olùwà in English is the subject. Okay? So Ṣẹ́gun jó, Victor dance. Okay? Now tí máa sọ pé Ṣẹ́gun ń jó, it means Victor is dancing. That is ń. Did you get it? I will. If you don't get it, maybe you write it under the comment section. And I told you that Oluwa is subject, different from Oluwa. Oluwa, re, mi, re, that is God. But this one is Oluwa, re, do, do. So we have talked about two. And the third one, which is the last, you can use Oluwa, ọ̀rọ̀ ìṣe, and àbọ̀ to make it simple sentence. Don't forget that simple sentence is just an action. It's a sentence that have just only one action. Èyí tó túmọ̀ sí pé gbólóhùn kúkúrú ó jẹ́ gbólóhùn tí ó ní ẹyọ ọ̀rọ̀ ìṣe kan kan one. Gbólóhùn tí ó ní ẹyọ ọ̀rọ̀ ìṣe kan one. Ó lè jẹ́ ọ̀rọ̀ ìṣe nìkan. A lè fi olùwà pẹ̀lú ọ̀rọ̀ ìṣe. Báyìí, the third one is olùwà, ọ̀rọ̀ ìṣe àti àbọ̀. The person performing the action and the receiver of the action. That receiver, we call it object. And object in Yoruba is àbọ̀. When we are talking about gbólóhùn, when we are talking about sentence, we have subject, verb, and object. So the subject is Oluwa, verb ọ̀rọ̀ ìṣe, and the object is àbọ̀. A ní Olùwà, ọ̀rọ̀ ìṣe, àbọ̀. Olùwà, ọ̀rọ̀ ìṣe, àbọ̀. Subject, verb, object. Okay? So àbọ̀ is the receiver. Àwa jẹ́ Ṣẹ́gun jẹ iyán. Ha. Ṣẹ́gun jẹ iyán. Títí fọ aṣọ. Títí is the doer of the action. Fọ is the action. While aṣọ is the receiver, which is the subject. Okay? So if you are still, I would like you to bring out your writing material. How do you translate this? What am I doing? I'm fighting. So that fighting in Yoruba, write it. Have you written it? Okay. What is it? What do you write? Fight is jà. Fight, jà. Okay. Four. What is it in English? Four. That's jump. Okay. What am I doing? I asked you to go. In Yoruba is what? Lo. So let me see your examples under my comment section. And if you are not clear, I will advise you to watch the video again and again.